There is fire on the mountain. Run, run, run. But if there is nowhere for you to hide, if there's nowhere for you to run to, what will you do? Are you going to face the fire with the spit coming out of your mouth? Are you going to quench that fire with the spit coming out of your mouth? What are you going to do? This is the condition and situation of Wunmi Cynthia Adebanjo, the wicked girlfriend, wife, fiancée, widow of Mohbad. Hey, world of wickedness. So Wunmi went underground to get DNA done with those that she had tricked, those that asked her to get it done first so that they can know what to do. Right now, what is about to happen will shock you. In fact, I want you to pay attention to this one from the beginning of it to the end. Don't even skip one bit, because you're about to hear what you have never heard before. What you will be listening to will blow your mind. You will be shocked. And it will make you realize the world that we are in. It will make you realize how bad this world has become. Justice for Mohbad is what we've been saying. And we'll keep repeating it until the end of it. Why? Why is this happening? What is really going on here? How come Wunmi and Shekpeteri behind the scene went to get DNA done? How come Wunmi and Mohbad's mother went to get DNA done? And the result of it is with them. But they are afraid to show it to the world. They know that once Mohbad's father concludes with the last court order, Wunmi will have no other option than to go to the designated hospital to have that DNA done. And it will not be one, it will be three hospitals. We know that they can, behind the scene, try to meander their way to get a fake forge or to find a way to falsify it. But the hospital will have its reputation at risk. And that hospital will not want to be dragged. That hospital will not want to be dragged because what we have right now, it is too deep. In fact, what you're about to hear now will blow your mind. That's why I want you to listen from the beginning of it to the end. Do not forget to like and share. Do not forget to smash on that subscribe button. Let us get right into it.
Honestly, when justice ìgbà tó pa Mohbad, ṣe ń gbọ́ mi? Kí ni reason tí Wùnmí ṣe lọ bá Gistlover? Because Wùnmí mọ̀ pé Ìyábọ̀ Òjó àtàwọn kan ní Gistlover. Ṣé ń gbọ́ mi? Kí Wùnmí dẹ̀ tó lọ bá Gistlover, ó lọ bá ọmọ Ìyábọ̀ obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ìtorí ẹ̀ lẹ fi rí pé níjọ́ tó ṣe surprise birthday fọmọ yẹn, Wùnmí wà nínú ibẹ̀, ó wọ pink dress, ó dé kíní àwọn Muslim, ó fi scarf borí. Ṣé ń gbọ́ mi? Ó fi scarf black dúdú borí. Immediately tí bàbá yẹn gbé fídíò yẹn lọ́ba, wọ́n mú fídíò yẹn wálẹ̀. Mo ti wá bí fọ́tò yẹn títí títí, screenshot ẹ̀ mo rí. Ìyábọ̀ mọ, ó lè mọ Wùnmí ṣẹlẹ̀ pé Wùnmí àtàwọn ọmọ ẹ̀ wọ́n jọ ń gbégbó, wọ́n jọ ń gbé cocaine fún Naira Marley ni. So wọ́n ti mọra wọn, gbogbo wọn ti dọ̀rẹ́. Naira Marley dẹ̀ ó ń cross fuck gbogbo wọn pọ̀ ni. Ṣé ń gbọ́ mi? Now that is not the bone of contention. Bone of contention wá ní pé ìgbà tí kinní ìbẹ̀rẹ̀, ṣé ń gbọ́ mi? Tẹ́ bá rántí pé Ìyábọ̀ ò tètè dá sí, ó wojú ilẹ̀, ó wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ rí pọ́kọ òun, àwọn sì ní balance táwọn fẹ́ sọ fún Mohbad tán tí ì san. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá dẹ́kọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Olórí burúkú wọ black bonnet tó yẹ pé òun náà máa fi ṣèṣì kó ẹgbẹ̀yìn. Ó wọ black bonnet tó bọ́ tanjọ́ náà. Ṣẹlẹ̀ pé gbogbo akọ́lá sọ pé Elégùṣì ló lọ́mọ. Ọmọ Ìyábọ̀ ló kọ́kọ́ dárúkọ Elégùṣì sínú case. Ó lélégùṣì ò lè sọ pé òun ò mọ Sam Larry. Ìyábọ̀ tó láti sọ bẹ́ẹ̀ because gbogbo wọn jọ ń jẹun nínú abọ́ kan náà ni. Gbogbo wọn mọra wọn.
Àwa ní ará àta tá a mọ bó ṣe ń lọ. Ó fi full chest ẹ̀, ó fi call out Elégùṣì. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Now, ìgbà tó call out Elégùṣì, the second day, Elégùṣì bọ́ta kíákíá, ó update, ó lóun ò mọ̀ kankan pa ẹ̀. Ìyábọ̀ Òjó tún lọ gàràràràrà, ó dárúkọ Naira Marley just because they are looking for where to shift the debt. Ṣé ń gbọ́ mi? Ó dárúkọ Naira Marley, ó rí i pé àkóyẹn jẹ. Àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ attack Naira Marley, but èmi, from day one, mo attack Naira Marley because mo ní gbogbo evidence tí mò ń rí. Ṣé ń gbọ́ mi? Mo ní gbogbo evidence tí mò ń rí, mo ní Sam Larry ni mò ń rí bíbáyìí. Kán lọ yọ fídíò tí Naira Marley ti bully Mohbad physically. Mo nígbà yẹn ni máa attack Naira Marley. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi tún dìyẹn mú. Ìgbà tí Very Dark Black Man kọ́ lọ́ọ́ bá mi dá sí níbi tó wà, ìgbà tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní fún wa ní critical analysis lórí ọ̀rọ̀ Mohbad, Ìyábọ̀ bínú. Ìgbà tí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ DNA, Ìyábọ̀ bọ́ta mistakenly, unknowingly, Mohbad kó wọnú Ìyábọ̀, Ìyábọ̀ sì sọ. Ó jẹ́ kó yé wa pé kò ń ṣèjà Mohbad lòun ń bá Naira Marley jà. Ó lóun ti máa play video yẹn, mo kàn fẹ́ jẹ́ kí video waste time wa ni. Ó lóun ó ní ṣé kò ń ṣe Naira Marley yẹn tí mo ti mean tipẹ́, tí n bá rán àwọn biological children mi lọ síbẹ̀ àtàwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ mi, adopted children mi, ó máa ń fún wọn ní gbó jẹ, ó máa ń fi gbó rán wọn níṣẹ́. Gbogbo wa dibẹ̀ yẹn mú. A ní what? So ìjà ara ọmọ yìí ló ń jà. Àtìgbà yẹn ní gbogbo abiyamọ ayé ti kẹ̀yìn sí. Ìjọ yẹn ní gbogbo èèyàn kẹ̀yìn sí pé definitely you are fighting your own battle. You are using Mohbad's death to fight your own battle with Naira Marley. Ibẹ̀ yẹn ló ti ṣiṣẹ́, ó sì sọ. Ẹ bá mi dibẹ̀ yẹn mú. Mo wá lọ gàgàgàgàgà. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA, Wùnmí ò ní effrontery láti bọ́ta sọ̀rọ̀ DNA. Ìyábọ̀ ló ń ṣe agbẹnusọ fún. Ìgbà tí Ìyábọ̀ kọ́kọ́ máa sọ̀rọ̀, ó ní Wùnmí sọ pé gbogbo fídíò ẹ̀ máa wá play fún yín o níjọ́ tí n bá ní time, tí n bá gbójú síta. Ìyábọ̀ Òjó ló ń gbẹnu Wùnmí sọ̀rọ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA, Ìyábọ̀ Òjó jẹ́ kó yé wa pé Wùnmí ìjọ yẹn ó ń sọ, ó ń sọ sarcastically ni, ó ń sọ, ó dẹ̀ ń rẹ́rìn-ín, omijé ẹkún bàbá oníbàbá, nǹkan tó ń dun abiyamọ tòótọ́. Ìyábọ̀ dẹ̀ ń sọ, ó dẹ̀ ń fi bàbá yẹn rẹ́rìn. Ìyábọ̀ sọ́njọ́ yẹn, ó ní Wùnmí ò sọ pé òun ò ṣe DNA o. Ó ní ṣùgbọ́n Wùnmí sọ pé owó bàbá ni kí bàbá lọ fi ṣe DNA yẹn. Èmi gangan fúnra mi, number one, mo jáde, mo ní anywhere, mo ní màá sponsor bàbá láti ṣe DNA yẹn. Àwọn èèyàn náà inbox mi lóríṣiríṣi, wọ́n ní tí Wùnmí bá ti ready, àwọn sponsor DNA yẹn. Ìyábọ̀ tún padà lọ, ó rí pa ready láti sanwó yẹn. Ó tún bọ́ta padà lẹ́lẹ́kejì. Ṣé gbogbo yín rántí? Ó tún sọ statement pé Wùmí sọ pé ibi mẹ́ta lòun ti fẹ́ ṣe DNA o, pé kò ń ṣe Nàìjíríà nìkan. Ó lóun máa ṣe ní London, òun máa ṣe l'Amẹ́ríkà, òun máa dẹ̀ ṣe ní Nàìjíríà. Gbogbo wa tún bọ́ta, a tún sọ pé a ready sẹ́, a máa kówó sílẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn. Ìyábọ̀ tún padà lọ, ó tún padà wá lẹ́lẹ́kẹta, ó ní gbogbo wa ò ní right láti béèrè. Ṣé gbogbo yín rántí? Gbogbo fídíò yẹn ni máa paste síta fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyábọ̀ tún bọ́ta lẹ́lẹ́kẹta, ó ní gbogbo wa ò ní right láti béèrè DNA. Ó ní family problem wọn ni. Ó ní bàbá go ò ní right. Ó ní because ìgbà tí Mohbad wà láyé, Mohbad ò kò jiyàn paternity Liam. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ mẹ́ta yẹn ló wá sọ. Ṣùgbọ́n Ọlọ́run tó ń sebẹ̀ nídìí àrò tí ò kúrò ń bẹ̀, àwọn èèyàn bí ẹni bí ẹni, èèyàn bí èèyàn bí irú àwa yìí àti gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad, bẹ́ẹ̀ tí ẹ̀ gbójú síta tẹ sọ̀rọ̀, ẹ̀yin Ọlọ́run àtẹ̀yin tẹ jẹ́ igi lẹ́yìn ọgbà wa, ẹ̀yin tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa comment, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa analyse, ìtorí à give up lórí ọ̀rọ̀ yẹn. 3 weeks ago ní February, Fálànà wá pé Wùnmí, Ó sọ pé káwọn tiẹ̀ tó bẹ̀rẹ̀, káwọn tó mọ ibi táwọn máa dojú case sí. Ó ní kí Wùnmí lọ ṣe secret DNA. Ó ní so that àwọn á mọ nǹkan tó ṣẹlẹ̀ kó tó sọ fún. Ó béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìyábọ̀, ṣé Wùnmí ò gbé ẹ débẹ̀ ni tó fi wá lọ repost old DNA results lánàá, just because mo sọ pé gbèsè tẹ́ ẹ jẹ Mohbad tí wà tọkọ ẹ jẹ́ tẹ̀ sanwó, pé mo fẹ́ rí receipt. Tó o bá dẹ̀ fún mi receipt yẹn, ojoojúmọ́ ni mo máa call ẹ out until you give me that receipt. Ipò sanwó pé fún Mohbad. Olè ní ẹ, olè ní Paul, òrógùn ológun dàyàdé ní Paul, àparí ó ṣorí bíi sí ti kẹ̀kẹ́. Olè ẹ ti ó ti pẹ́ tẹ́tí lu jìbìtì fẹ́yàn. Eléyìí ló máa fi ṣàṣemọ́ tí Paul ló bá mú receipt pé òun sanwó pé wá fún Mohbad síta. Owó yẹn ẹ máa fi wo àìsàn, ẹ máa fi wo cancer ni. DNA tí Ìyábọ̀ lọ fi síta lánàá yẹn, ó push me láti gbé ojú àtorúkọ ẹn tó tí mo tó lọ ṣe kíní yẹn lọ́dọ̀ ẹ̀. Now Fálànà wá, Fálànà ló ní kó lọ síbẹ̀ yẹn. Fálànà wá ní kó lọ sí chamber yẹn on the 21st gẹ́gẹ́ aago 4:30. Ṣé ń gbọ́ mi? According to àwọn tí Wùnmí rojọ́ fún àti ìyá Mohbad, Wùnmí pé lọ́ọ̀yà yẹn, ó sọ pé òun ń bọ̀. Ó ní ṣéyàn kankan ò sí ń bẹ̀. Ṣé máa pé mi tí ìsọ̀lẹ̀ fún yín látijọ́ yìí? Aláwọ̀ ọ̀gọ̀ kan wà, mò ń ṣẹ́nu kò ní máa gbé yín débẹ̀. Wùnmí, ipa ṣírí ò ní tú lórí ìkànnì, pè mí lọ́mọ àlè. Kò sí nǹkan tí mo dáwọ́lé tọ́lọ́run ọba mi bá ti tì mí lẹ́yìn. Àníkẹ́ lọ pọ̀ sí wá ẹ̀ tí pọ̀ tó. A máa fi yín ṣàtẹ̀gùn, bàbá Mohbad máa fi yín ṣàtẹ̀gùn tó máa débi ìṣelógo ẹ̀ ní. Àfi tọ́lọ́run bá ní ó kọ sínú Bíbélì pé kẹ́ máa pa ọmọ ológo. Àfi tọ́lọ́run bá sọ pé ọmọ tó bá da síyàwó kíyàwó pa jẹ. Wùnmí débẹ̀, Uber lọ gbé lọ. Wọn ò fẹ́ gbé mọ́tò because whenever she's going somewhere she disguise. Wùnmí, mo ti rí gbogbo bó ṣe máa ń múra. Mo tún sọ fún ẹ lọ́sàn-án, Wùnmí, tó bá bí pọ̀ rí ìyá láyà ẹ̀dá, tó bá jẹ́ Jùmọ̀kẹ́ ló bí ẹ, gbé Liam kò rìn ní gbogbo ayé, wọ́n á gba Liam lọ́wọ́ ẹ̀, wọ́n á gérun Liam. I swear with my living God, this is not a threat, it's a statement of fact. Wùnmí, tó bá bí ìyá láyà ẹ̀dá, tó bá mọ̀ ẹ́ pé o náwọn bàbá nígbẹ́jọ́, gbé Liam kò ṣe má ṣe live video, gbé Liam kò rìn sáwọn ibì kan, gbé Liam padà kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, gbé Liam kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn. Tí wọn bá gérun Liam, kó pè mí ní bàbá ńlá ọmọ àlè. Ó pe woman yìí, ìyẹn Kàfáyá, ó ní ṣéyàn wà nílé, ó ní ṣéyàn wà lọ́fíìsì ẹ̀, ó lóun ti ń bọ̀. Ó dẹ̀ débẹ̀ lóòótọ́. Ó bọ́lẹ̀, ó disguise, ó faṣọ alájà bojú, ó dé face cap, ó dé kinní yẹn, ẹ lè mọ̀ pé òun ni ó lo nose mask. Ìyá Mohbad àti Liam ló kó bá. Ṣé ń gbọ́? Ìyá Mohbad, kò ṣe pé wọ́n ń sọ o. Báwọn tèmi ṣe rí ìyá Mohbad, ṣe pé gbogbo ayé ló ti ń wò wá sí, and many people are very very interested in this case. So anywhere tó bá ti cite anything, they are sending to me with, let me tell you, with evidence. Ṣé mo mọ lọ́ọ̀yà yìí ni? Mi lọ sẹ́kọ̀ọ́ náà, but wọ́n gbé gbogbo information ẹ̀, wọ́n gbé ibi tó ti lọ ṣe and everything, àtọ́jú ẹ̀ wọ́n gbé fún mi. Facebook love and like. Wùnmí, ṣọwọ́wọ́ tó fi ń flag yẹn, ó máa fi gún ìyá ẹ̀ lọ́bẹ̀ pa ni. At the end of the day, èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, ó máa gún ìyá ẹ̀ pa ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Wọ́n ní cover face like lágbájá, òun ni Mohbad ń bá wí. Now, kí ni mo fẹ́ sọ? Bó ṣe gùnkè, wọ́n ti pèèyàn láti hospital yẹn, that is Ìwòsàn Lagoon Hospital. Tèmilọ́lá, God bless you. Wọ́n ti pèèyàn láti Ìwòsàn Lagoon Hospital ipe kí yẹn mú òwú tó fi ń kó ẹnu, tó fi ń kó tọ́kó mu wá. Wunmi did not go to that hospital. Ṣé yẹ yín? Ẹ má mix it up. Wunmi ò lọ sí hospital yẹn. Ṣé ń gbọ́ mi? Ó mú kíní swab yẹn, ó mú wá fún Wunmi ní ibẹ̀ yẹn ni.
Wọ́n dẹ̀ kó itọ́ ẹnu, sorry, wọ́n kó itọ́ ẹnu ìyá Mohbad, wọ́n dẹ̀ kó itọ́ ẹnu Liam. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó kó itọ́ ẹnu yẹn tán tó lọ, orúkọ tó fi ṣe DNA yẹn is Kafayat Olóyèdé. Kafayat Olóyèdé ló fi ṣe DNA yẹn. Yes, wọn ò lórúkọ Wùnmí, orúkọ lọ́ọ̀yà yìí ló fi ṣe DNA yẹn, Kafayat Olóyèdé. Màá gbé yín débẹ̀ sẹ́. Mo ti ń work on kí n rí result yẹn gbà. Tí n bá rí gbà, because mo sọ fún yín pé it is a confidential thing, it is gonna be difficult for them to give it to me, but tọ́lọ́run bá sọ pé mo rí gbà, ibi kí tí n bá rí gbà, mo promise ẹni tó bá fún mi ní ₦1 million, ₦1 million. I know not, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Lagoon Hospital, tẹ́ bá ń wò mí báyìí sìn, Kafayat Olóyèdé on the 21st of February, wọ́n wá ṣe DNA pẹ̀lú orúkọ yẹn. ₦1 million fẹ́ni tó bá fún mi ní result yẹn.
If at this time and moment, Wunmi Cynthia Adebanjo is not aware of the reality and also karma, then she needs to have a rethink. She needs to have a rethink. Now, I knew that Wunmi was going to lie because the middle name and last name and first name of Wunmi is Lai. Her name is Lai Wunmi, Lai Cynthia, Lai Adebanjo. That's her name. She lies a lot. She lies a lot. She is definitely going to debunk this one. She's going to say that it's a lie, that there was no DNA done, and she has no reason to even get DNA done because DNA is not needed, DNA is not important, and that everything is fine. Why would she want DNA to be done? Why would she want DNA to be done? I mean, like, she will be like, "No, no, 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 I don't need DNA to be done. Everything is fine. Everything is fine with me. I don't need to have DNA. One bit of it done." That is where we are heading to next. World of mystery. World of wickedness. I mean, come on, what's going on here? What is going on here? So, our guest said that Wunmi had gone somewhere to have DNA done, like sorted herself somehow. All of this is just to ascertain. All of this is just to confirm with whoever it is that is interested in her foolishness, just to get DNA done. Like, when I get DNA done, as if she does not know that that DNA will yield negative results. Or is it that Wunmi is trying to say she does not even know who got her pregnant? What exactly is wrong with her? What exactly is wrong with her? What is happening here? Huh? What is happening here? Huh? What is happening here? Wunmi is just full of wickedness, full of dirt, full of foolishness. Wunmi, what kind of life is this? Well, I don't know what you guys think of this one because Wunmi is getting that foolish vibe or confidence or being told to go ahead, don't worry, march on, we are here with you, we are in support of you.
Don't worry. Go ahead. Do what you want. Press, push. Go ahead. We will protect your interests. We will deceive people. We will let people know that you are a lie. Maybe that is what is eventually going to become. Deceive people. Then we will remove the shock absorber off you so that you will fall without any support. Maybe that's what they want to do to her. Because if she's wise at this point, at this time, she is supposed to know. She's supposed to know. She is supposed to know that this is a journey that this is a journey that she's bound to lose, to fail. This is a journey that she will not win. It's not possible for her to win this one. How can you win? How can you win on this one? It's not possible for you to win. You can't win. How are you going to win? How are you going to win on this one? You cannot win. So whoever it is out there that is deceiving you or making you think or believe that you can go ahead to do what you want to do and process what you want to process and nothing will come out of it, well, you are in for a big loss. You are in for a big loss. So Wunmi had gone secretly to one hospital somewhere, not directly. She made use of some proxy here and there. And also, recently, we started hearing that Wunmi had gone with an actress to get DNA done. This result is to deceive people into thinking that that boy belongs to Mohbad. Why is there so much energy put into this lie? Why is there so much energy? Is it because of money? Because people have been asking this question. If Mohbad did not have all of this, I mean, if Mohbad did not acquire more after his demise, will Wunmi and those that are supporting evil, will they continue to be this foolish? Like, I don't really get it. I don't really get it. Will they continue to press and push on this? Will they continue? Like, I don't really get it. Will they? I don't think so. All of this stems from greed. It comes from what can we inherit from him? What can we? That's why Wunmi wants to hide under, I brought in this child and this child belongs to Mohbad. Now, there are people who have processed this. They said it could be that Mohbad was unable to get Wunmi pregnant. That Mohbad probably had some issues and he's not aware of it. He's not aware of it. And Wunmi was under pressure to get pregnant because Mohbad's father had said, how come you guys are not getting pregnant? I mean, Wunmi is not getting pregnant. How come you're not getting pregnant? What's really happening here? Do you have issues that needs to be dealt with? And Wunmi, not wanting to fail, not wanting to disappoint, decided to get that pregnancy from somewhere else. Like, baby is baby. Anyhow, If someone else can give me, I will give it to Mohbad. The person will not be aware. I will give it to Mohbad. In the hope to keep the relationship together. Some people have spoken about it that way. But there is something that sort of bothers me. And I don't know why Mohbad's mother is not thinking about it. That when Mohbad was alive, Mohbad had requested for DNA. Now, there are people who said that Mohbad's mother claimed that that child looks like Mohbad. It's not about resemblance. I know that there are certain kinds of resemblance that are beyond any form of argument. I mean, there are certain kinds of resemblance. They call it photocopy, I know. But the only answer to any paternity discussion or disagreement is DNA. DNA and nothing more. But Wunmi has made it impossible to be done. Yeah. Wunmi has made it impossible. She has made DNA an impossible, overwhelming. In fact, it has become a no-go area for Wunmi. All of this because of greed. At times, people will sit back and just look at it like, okay, we think we have done women supporting women, women raising up women, women backing women, women encouraging women. Okay, now, please, let us do the right thing. Wunmi, please get DNA done and shame Mohbad's father. Shame those that have been dragging you. Or are they just going to come up with this lie and drop something somewhere on social media, pretending, hoping that this will clarify the DNA thing? And once social media begins to support the fake, forged DNA, invented DNA on social media, the Mohbad's father will forget about it. No, the man said DNA is a must and that this will be the last that is going to push for. Once that DNA is done and it proves that that child does not belong to Mohbad, automatically, Wunmi's hands will be cut off. And she knows, and she's not ready to relinquish. She has no job. Who is going to foot the bill to send? That is if she's even going to get visa to go to the US. Because people have emailed embassies with the details of Wunmi, with her pictures, that they should be weary of characters like her. Characters like Wunmi, if she's allowed to come to these countries, there's no limit to what she can do. That she's a dangerous being, a wicked one, that should not be handled with kid gloves. So where is Wunmi heading to? If not the correctional center or prison, because that's where people like that go to. They don't need to be corrected. You can't be corrected when you have taken someone, RIP somebody. You have to go to the prison where you'll be sentenced to whatever you'll be sentenced to. Paternity fraud. You want to harvest all that the young man worked for, apart from his life that has been snuffed out. That's wickedness. Evil wickedness. That's wickedness. That is evil. That's wickedness. There is no two ways to explain it. There is no other way to just make it clear. That's wickedness. Wickedness of the highest order. Wickedness. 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 Imagine the number of people out there who Cannot sleep at night because they believe that there is something that they need to fulfill on behalf of someone who has no voice, on behalf of someone who cannot speak, or because he was gullible, or because he had a soft heart. If he had been mean, if he had stood his ground, maybe he would have been alive. And I've said that this is a lesson to every one of us alive today. There are millions and thousands of Wunmi out there. Don't be caught unaware. Don't be caught unawares. Don't be caught unaware. Don't be caught unaware. Do not be caught unaware. Because if you are caught unaware, well, may we not end up like Wunmi. Women, be alert. Don't end up like Wunmi. Because if you get yourself deceived to a point where you think that you can do and undo, nobody's going to hear the voice of that guy, you'll be surprised that the world will listen and the world will drag you and they will make sure that you end up, in fact, you will get to that point of no return. You will get to that point of no return. Justice. Justice for Mohbad. We will not keep quiet about it. We are waiting patiently. Some people have lost trust in Mohbad's father. We are waiting patiently for the final stages of everything. I'm talking about the DNA now, and that will be officially done, and this disgrace will come to an end. And maybe some women out there will learn lessons, and they will come to understand, they will come to realize that this world will not take it lightly with you when you think that you can take people's life anyhow.